Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́ o, àánú láyé mi ń bèrè ní tèmi. Ayérayé, ìyanu lọ̀rọ̀ mi fẹ́, ojú rere rẹ láyé mi ń bèrè ní tèmi. Ọlọ́run tó ń dá wa sí, Ọlọ́run tó ń ṣọ́ wa, Ọlọ́run tó lọ́kànrin kése, bàbá mi alágbára gíga gíga. Mo ní ìyanu lọ̀rọ̀ mi fẹ́ o, àánú láyé mi ń bèrè ní tèmi àti gbogbo olólùfẹ́ mi pátápátá. Àánú láyé àwa ń bèrè ní tàwa àtẹ̀kejì mi, àánú láyé àwa ń bèrè ní tàwa. Ṣáà wá fi fún wa lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run ìyanu. Kábíyèsí Olódùmarè, wọ́n ní ìyanu báyìí lọ̀rọ̀ tèmi ń fẹ́, àánú láyé tèmi ń béèrè. Gbogbo yín tẹ̀ ti darapọ̀ mọ́ mi lóòrò èní, tẹ̀ ti darapọ̀ mọ́ wa, ẹ sì yá lánú kẹ́yìn náà ya wí tiyín kẹ́ pé àánú láyé tiyín gan náà fẹ́ ẹ̀, nítorí pé aláàánú tó pọ̀ rẹpẹtẹ ó wà káàkiri, yìí sì ń fún wa bá a bá ti lanu, bá a bá ti béèrè. Ẹ jẹ́ kí n máa fi eléyìí náà kí n máa fi kí yín káàbọ̀, kí n máa kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ Ayọ̀lúwa ṣeunlá fún mi, ìdídí ìfẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Ṣẹ̀dẹ̀ wá rí èkejì mi náà, àjọ òjọ wá sórí ètò ní òun náà wà ń kalẹ̀, wà ń digbí.
Ó ga jù.
Ọ̀gá wọ́n tẹ̀ ń yẹra wò lọ́wọ́.
Èmi gan gara dé ni.
Ń ga àgàrà tọ́kì.
Táwọn èèyàn kan bá gara nítorí pé ọjọ́ ìbí wọn ọ̀sẹ̀ yìí ni.
Ìgara tọ́kì.
Èmi náà a máa gara tèmi náà sílẹ̀.
Wọn á gara lẹ̀ láti ìsìdá yìí lọ May lọ́n lọ́n lọ́n.
Bẹ́ẹ̀ ni. Má worry.
Sókè
Nígbà tó wáyé bá téèyàn bá sì wà láyé, èèyàn lè gara tẹ́nìkan.
Ẹ gara, ẹ bá ń káwọn aráalé.
Ẹ̀yin tí wa káàkiri gbogbo yín la tún kí lówùúrọ̀ yìí o. A tún dúpẹ́ fún àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ tó tún kán sórí afẹ́fẹ́ ní ọjọ́ tòní. Àánú la rí gbà.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára, kì í ṣe ipá wa, kì í ṣe wípé a mọ́ tó bẹ́ẹ̀.
Àánú ni.
Àánú la rí gbà.
Bẹ́ẹ̀ ni.
Pàápàá jùlọ ìwọ tó wà lójú ẹ̀rọ amóhùnmáwòrán tó ń rí ojú tó fi ń wò wá ní sáà tàwa yìí, àánú ló rí gbà. Mr. Man, ò mọ̀ ọ́ ṣe, ò mọ̀ ò pé kò sẹ́ni tó yẹ fún oore Olúwa. Tá bá sì ní pé ká ka oore ẹ̀, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́, ilẹ̀ á tún ṣú, á tún mọ́. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí lẹ́ẹ̀kan sí ìjíròrò òwúrọ̀ lákọ̀tun pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ àti èmi Ayọ̀ǹgbénu. Yétúndé Adéyẹmọ lórúkọ tí bàbá àti yèyé sọ mí. Bẹ́ẹ̀ bá pàdé mi ní ìta gbangba lórí ìtàgé, ẹ pè mí láyọ̀ǹgbénu, dédé ara mi ló ṣe. Màmá pè mí lọ́mọ wọn lóńdó, Ońdó òkè àgbẹ̀ àkókò. Èmi lọ́mọ àgbógbòmọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Wọ́n wá gbé mi láyà ní Òmùò Èkìtì. Mo kàn ń jẹyán bó ṣe wù mí.
Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́.
Àwọn kan ìkọ́kọrẹ́ náà máa ń jẹ.
Ẹ kú garadé náà ni. Bẹ́ẹ̀ ni, kò sóúnjẹ tó dáa tó ìkọ́kọrẹ́. Ṣé kí n analyse ẹ̀ fún ẹ?
Ẹ má jà sọ̀rọ̀ lónìí.
Ṣé kí n analyse?
Àkókò ti lọ, àlejò ń dúró.
Àkókò ti lọ. Ó dáa, àlejò ń dúró. Mo bẹ́ẹ̀ bù. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ wa lónìí, ẹ ti mọ̀ pé tí èmi àti Ayọ̀ tá a bá ti dé sójú ìwòran yín báyìí, gbogbo ohun tó dàbí ìrònú tàbí ìbànújẹ́ ó ti kúrò náà lọ́dọ̀ tiyín náà nìyẹn. Ayọ̀ ti dé, ọlá ti dé. Àlejò wa tá a jọ máa sọ̀rọ̀, wọ́n ti wà nínú ilé agodo, ṣùgbọ́n tó bá tó àsìkò ẹ máa rí ojú tiwọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a fi ṣíra wa létí fún ìṣẹ́jú 2 Kó tó di pé àárẹ̀ fi ijó gbé àlejò wá sórí ìjókòó, òun náà ni màá pe àkórí ẹ̀ ní ọlá ó ní ìyọnu.
Ọlá níyọnu. Àṣé ọlá níyọnu.
Ọlá níyọnu.
Ṣùgbọ́n kì í ṣe ọlá bíi tiẹ̀ o.
Inú ọlá báyìí, àwọn ìwọ̀sí pọ̀ ń bẹ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìgbìyànjú pọ̀ ń bẹ.
Bẹ́ẹ̀ ni.
Ní tí Yorùbá ń pè ní ọlá níyọnu nìyẹn. Kì í ṣe ìyọnu tí ò dáa.
Kì í ṣe wàhálà, ìdààmú,
Kì í ṣe wàhálà, ìdààmú.
Àìrójúráyè, kì í ṣe irú báwọn.
Ìgbìyànjú, ìlàkàkà.
Pé kó o tó débẹ̀ pé ọlá máa wà pẹ̀lú ẹ, ìwọ náà.
Wọ́n pé nǹkan tí ò gbọ́ tí Yorùbá tó sọ ni wọ́n pé ojú ẹni máa là.
Á rí.
Á rí tó, á rí yọnu.
Á rí yọnu, kò sí ni, kò sí májíìkì kankan níbi kankan.
Kì í ṣe ìyọnu tí ò dáa.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìyọnu tó jẹ́ pé bí ìgbìyànjú, bí ìsapá.
Tó jẹ́ pé Bẹ́ẹ̀ ni, bó ṣe ń sapá yẹn tó ń ṣe làwọn èèyàn máa máa rí. Wọ́n máa pé ẹni yìí dẹ̀ ń gbìyànjú o.
Wọ́n máa rí pé ọmọ yìí ń
Bọ́n ṣe ń rí ẹ pé ò ń gbìyànjú yẹn, ọlá ń súnmọ́ ẹ. Ìwọ náà ń súnmọ́ ọlá, ọlá ń súnmọ́ ẹ.
Ó túmọ̀ sí pé gbogbo ẹni
Ó jẹ́ rọra sún lọ bá yàn. Kọ́ máa gbà ẹgbẹ́ tán o, mo like ẹ.
Sẹ́ni máa gbà mí gbẹ. Ọlá, yàfùn yàfùn
Yẹ́ ẹ ní o, yàfùn yàfùn káàkiri.
Ṣé ẹ fẹ́ mi?
Ah.
Ẹ fẹ́ mi?
Ṣé o mọ̀ bóyá ọkùnrin ló ń wù ẹ́ báyìí tó ní ṣán fẹ́?
Ah, gbogbo ẹni, gbogbo èèyàn ló láǹfààní àti fẹ́ ọlá.
Ìwọ.
Ẹ fẹ́ ọlá, ẹ ti rí ọlá.
Okay, ọlá. Abẹ́ àmì o.
Ọlá tí ń bá yín gbé.
Àbí o.
Kò dìgbà tí ń bá lọ lé wọn.
Ẹ̀ẹ́, ó bí ṣẹ̀ṣẹ̀ ńlá ni. Kó má lọ jẹ́ pé brọ́dà kan náà rò pé ọjọ́ ò tí ì lọ ní orí báyìí sí, kó má lọ rò pé bóyá àwọn ń wá yàwó, kó má lọ jẹ́ àpọ̀n.
Ọjọ́ tí wá lọ lórí. Ọjọ́ ò tí ì lọ lórí. Jẹ́ ká mẹ́nu kúrò ní òun. Gbogbo tá a sọ ẹ̀ tá a fi ṣíra wa létí, ó dàbí eré, ó dàbí àwàdà. Òun náà ni pé gbogbo ìgbìyànjú wa, gbogbo ìlàkàkà wa, ẹ má jẹ́ ká máa kà á sí ìyọnu.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ ká máa kà á sí wàhálà àbí ìdààmú àbí nǹkan tí ò dáa.
wàhálà, ìdààmú. Wàhálà tí mò ń ṣe tiẹ̀ ti pọ̀ jù.
Ká kàn rí i pé ìgbìyànjú láti súnmọ́ ibi àṣeyọrí wa ni. Ká rí i pé ìgbìyànjú láti súnmọ́ ibi ọlá wa.
Ibi ọlá wa, ibi ìfọ̀kànbalẹ̀.
Nítorí pé wọ́n sọ wípé kí wúrà kó tó di tó ń dán, tó máa wúlò, àkọ́kọ́ la iná kọjá.
Kó tó dán, kó tó Bẹ́ẹ̀ni. Iná kọjá.
Á la oríṣiríṣi nǹkan kọjá.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká mú eléyìí lénìí. Gbogbo àwa tá a bá ti ń ṣe nǹkan ẹyọ kan, ká tẹpá mọ́, ká tiraka. Nítorí pé láìpẹ́, láì
Láì jìnnà, yóò já sáyọ̀, yóò já sọ́lá.
Sọ́pẹ́, yóò já sáyọ̀, lágbára Ọlọ́run. Orin wo ló fẹ́ ká lọ wò nílé ká fẹsẹ̀ rájò? Àsìkò wa ti sáré.
Ah. Jẹ́ ká lọ jó sí Mega 99. Orí ló ní ṣe, ẹ̀dá ò láròpin, Èdùmàrè fún mi ní
Gẹ́gẹ́ Èdùmàrè fún mi ní mọ̀ ni.
Gbà, gbà, gbà.
Èdùmàrè fún mi ní mọ̀.
À ń wá Mega 99 yẹn ní bàbá wa rí Mega 99 bá wa wá o.
Mega 99, mo ti jó gbogbo jó tán.
jó tán.
Ọ̀sẹ̀ ọjọ́ ìbí mi rèé. Gbogbo yín tẹ́ wálé, ẹ máa kó ẹ̀bùn ọjọ́ ìbí mi wá.
Ẹ̀bùn kó máa wọlé, kó máa wọlé, kó máa wọlé, kó máa wọlé ní ṣísẹ̀ntẹ̀lé. Kò easy kéèyàn máa fẹ́ yín níwájú screen yín láti Monday di Sunday.
Láti jẹ́ ọmọbìnrin.
Kò easy o.
Ẹ̀yin tí wọ́n lọ́dẹ, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn. Ká lè fi jó gbé àlejò wá sórí ìjókòó. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fáfáná ẹ̀ tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, èmi pẹ̀lú èkejì mi náà la jìjọ wà lórí ètò
Àwa ń kálẹ̀, àwa ń bí o.
Ẹ wà ń bí.
Ibi tẹ́ fi wá sínú ọ̀la wa, a kọjá ìyá ara wa o.
Ṣé tòótọ́? Tòótọ́ lẹ wà ń bí.
Ẹ wà ń bí, à ń ṣe celebration ọjọ́ bí Ọlá Ọ̀nàbánjọ.
Àṣẹ ń gbọ́. Odidi ọ̀sẹ̀ kan láì ṣe
Odidi ọ̀sẹ̀ kan la fi celebrate ẹ̀.
Yes, it's my birthday.
Oṣù fẹ́ sì rìn.
Àlejò wa gan, wọ́n gbé gift wá.
Wọ́n gbé gift dání.
Kẹ́nẹ́.
Ẹ rí i pé gbogbo ojú ẹ̀ báyìí, happy birthday hàn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni o, ṣá prapra ni wọ́n bá gbọ́ ṣáná wọlé. Ẹ̀yin tí wọ́n lé ẹ̀ tí bó ṣe máa lọ lórí ètò lẹ́ni bẹ́ẹ̀ dẹ́rẹ́ àlejò wa náà, wọ́n ti wá ń kalẹ̀, wọ́n ti wá ń digbí. Ẹ sì mọ̀ pé àwa ò ní bá wọn hèèrà tí ò ní lọ́mọ nínú. Ìyá wa, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò lẹ́ni.
Ẹ ṣé olóòtú.
Nígbà mo pè ìyá wa, mo rí i pé wọ́n kọ́kọ́ wojú mi. Bó ṣe wọ́n ṣe wà ó.
Irọ́ ọbẹ̀ máa ọbẹ̀ òkè mí ní ikùn àgbà.
Ìyá wa ni wọ́n.
Kì í ṣe by stature.
Ah, àwọn eléyìí.
So àwọn ni a máa ń pè ní small but mighty.
Àwọn ló yẹ ká tẹ̀ àwọn tí ẹ̀kọ́. Àwọn daddy ló yẹ ká kọ́kọ́ máa gbé fún lé.
Ok, ká gbé fún yín o. A gbé fún yín o.
Daddy ò tiẹ̀ gbọ́dọ̀ máa wo ètò yìí.
Ẹ wọ́n gbọ́dọ̀ wò dandan.
Torí lẹ́yìn ètò yìí wọ́n gbọ́dọ̀ kàn sá wa.
Pé
Torí ẹ̀ ṣe gudugudu méje, a rí ọwọ́ yín lára.
A rí.
Ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́, àlàáfíà.
Ẹ̀yin ará ilé ti rí ojú àlejò tiwa lórí ètò léni, ẹ sì ti rí pé ata tó.
Iyọ̀ dùn, kódà kò gbọ́dọ̀ já ni. Gbogbo ẹ̀ dùn, ó dùn, ó dùn, ó tó, ó set, gbogbo ẹ̀ set, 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 set.
Kò gbọ́dọ̀ dùn, kò gbọ́dọ̀ já. Ṣé òun wá ìrìn?
Ah, Ọlọ́run.
Ẹ bá wa ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Adéọlá Kúṣímọ̀.
Tí gbogbo àwọn èèyàn mọ̀ sí.
Tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Chef D Kush of The Kush Cooks and Events.
Ó ga jù.
Òǹṣe la wa. Ká ṣáà máa sè, gbogbo jíjẹ, gbogbo mímu.
Ìrọ̀rùn ló bá dé látọ̀dọ̀ tiwọn.
Bẹ́ẹ̀ni.
Ṣé bí èèyàn lè rẹwà tó yìí kó máa dáná?
Ah, kí ló ń sọ
À ń dá o.
Ó pọ̀ gan-an.
Ó pọ̀.
Bí ebi ò pààyàn gan, èèyàn sọ pé èèyàn máa jẹun.
Wá jẹun. Bí nǹkan tèmi máa ń sọ nìyẹn. O gbọ́jà lẹ̀, ò ń tà, ó wá fajúro
O tún rí wọ́ọ̀ṣì wọ́ọ̀ṣì ṣíọ́ṣíọ́.
Ta ló máa yọ owó? Ta ló fẹ́ wá yọ owó oró ọjà?
Kán ríru síbí síbí lọ́wọ́ wọn lásán pé.
Wọ́n ní jọ jẹ́ nǹkan lá. Tó bá ní 1 million, wọ́n ní wọ́n á san owó ẹ̀.
Máa sanwó
Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ àṣebà, ẹ ti sọ irú àwọn iṣẹ́ tẹ́ máa ń ṣe. Ṣé lẹ́yìn pé kẹ́ ẹ ṣe oúnjẹ nìkan, ṣó tún níṣẹ́ mi tẹ́ máa ń ṣe?
A tún ní ilé ìwé tá ti ń train, tá ti ń kọ́ àwọn èèyàn ní oúnjẹ sísè fún àwọn tó fẹ́ mọ̀ fún ara wọn nílé, fún àwọn tó fẹ́ ṣe professionally láti bẹ̀rẹ̀ sí máa fi ṣiṣẹ́ ṣe, gbogbo ẹ̀ náà là ń ṣe.
Gbogbo ẹ̀ lẹ́ ń ṣe papọ̀.
A dẹ̀ plan events náà.
Bí ẹ bá ti ń ṣe oúnjẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wà ní bá wọn sọ pé ibi ilẹ̀ gbé ilé iṣẹ́ o, ibi ilẹ̀ ṣẹlẹ̀ o, irú aṣọ tẹ́ wọ̀ rèé o.
Bó ṣe yẹ kẹ́ ṣe rèé o. Ẹ má kọjá bí o. Ẹ dé fìlà bẹ́ẹ̀ bá ti fẹ́ serve oúnjẹ o.
Ẹ̀hẹ́n, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ a sáré sọ nítorí a máa sọ̀rọ̀ tó pọ̀ lénìí. Èmi tí ẹ fẹ́ ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ oúnjẹ. Nítorí tí a bá ti mú ọ̀rọ̀ oúnjẹ kúrò nínú gbogbo ìgbésí ayé ẹ̀dá, nítorí ó ti ṣẹ́ pẹ́rẹ́, ìtókù ti ṣẹ́ pẹ́rẹ́.
Bí a máa wọnú kí nǹkan mi wọ̀ lọ.
Kò sí, kò sí. Wọ́n á pẹ́ ọ̀nà fún báyìí, ọ̀nà ọ̀run ni.
Àwọn mi á jẹun tán báyìí, oorun lè máa kú wọn tẹ́lẹ̀, oorun dé.
Torí ẹ̀ làwọn bàbá wa ṣe sọ pé tí oúnjẹ tó bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe.
Ìṣẹ́
Mo máa fẹ́ ká sọ̀rọ̀ tó pọ̀ nípa oúnjẹ nítorí ẹ̀ lèmi ṣe fìwé pè wọ́n wá sórí ètò lénìí pé tí ẹ wá bá wa sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ẹ ní mímọ̀ nípa ọ̀rọ̀ oúnjẹ. Ṣùgbọ́n ká tó wá lọ sí agbègbè ọ̀rọ̀ oúnjẹ, nítorí àwọn tó ṣẹ̀ ń rí yín nígbà àkọ́kọ́, tẹ́ ẹ ti wà nídìí à ń sóúnjẹ, ó ti tó bí ọdún mélòó?
Ó ti tó bí 15 years.
15 years.
Ọdún 15.
Ọdún 15.
Kí lẹ ṣe bára yín nídìí lọ́wọ́ ṣíbí, ẹ̀yin tẹ́ ṣe rìkìtìrìkìtì, ẹni bá rí yín yóò pé báǹkì ni, báǹkì ni ọmọbìnrin òun ti ń ṣe iṣẹ́ o.
pé mọ́dẹ́là ni wọ́n.
Iṣẹ́ oúnjẹ, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, bí pé a bí mi mọ́ ni. Ìyá tó bí mi lọ́mọ, iṣẹ́ tí àwọn fi ṣiṣẹ́ ṣe gangan ni tán lọ sí yunifásítì, tán lọ ṣe, tán learn. But láti kékeré ni mo ti rí pé mo fẹ́ràn láti máa wà nílé ìdáná. Táwọn èèyàn bá ń dáná, màá wà níbẹ̀. Táwọn staff wọn bá ń ṣiṣẹ́, màá dúró tì wọ́n. Then at some point, ọkọ mi gangan ló rí pé gbogbo ọ́fíìsì, gbogbo ilé tó ń ṣe, because gbogbo nǹkan tèmi kà ní school kò tiẹ̀ sún mọ́ à ń dáná.
Kí lẹ kà náà?
My first degree was in language.
First degree.
French.
French, ó yá.
French. So languages
Lòsàlẹ̀ mọ́lé.
Ẹ gbẹ̀yùn.
Comment tu t'appelles? Je m'appelle.
Yes, ìwọ tí ẹ sọ tó dáa. Mi ò gbọ́ ju merci beaucoup lọ.
Ah, ó tó gbìyànjú náà. But èyí tó kọ́kọ́ sọ yẹn kò sí nínú dictionary French.
So kò tiẹ̀ jọ mọ́ pé à ń ṣe oúnjẹ àbí nǹkan kan. But àwọn ti rí, èmi gẹ́gẹ́ bí èèyàn gan, mo like láti máa jẹun. Ṣùgbọ́n mo fẹ́ràn kí n ṣe oúnjẹ, káwọn èèyàn jókòó, kán máa jẹun,
Ní bá ti ń se oúnjẹ.
Inú yín máa máa
Inú mi máa máa dùn pé mo ṣàkọ̀rọ̀ pé wọ́n ń jẹun. After many years, àwọn wá wò pé iṣẹ́ ìgangan, iṣẹ́ ìgangan ni Ọlọ́run pè é sí.
Ìyẹn ọkọ yín?
Because bẹ́ẹ̀, ọkọ mi, àwọn rí pé fẹ́ràn ẹ̀.
Mo like wọn, wòlíì ni wọ́n.
So díẹ̀díẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ ni àwọn èèyàn ní ọ́fíìsì mi ń gbà yẹn náà. Àwọn èèyàn ti rí nǹkan tèmi gan ò tí ì rí. Àwọn èèyàn lọ́fíìsì mi ń gbà yẹn, tó bá fẹ́ ṣe nǹkan kéékèèké, wọ́n á invite mi kí n bá wọn ṣe báyìí, kí n bá wọn ṣe báyìí. Tí n bá gbé oúnjẹ sílẹ̀ tí mo fẹ́ jẹun ní lunch room lọ́fíìsì gbà yẹn, ìgbà tí n bá fẹ́ jẹun làwọn èèyàn máa join. Pé àwọn fẹ́ rí mo ṣe fẹ́ dish oúnjẹ mi and all that. So díẹ̀díẹ̀ bá ṣe ń wọ̀ nìyẹn. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú shawarma. I had a shawarma shop, did that for some years. Then later, bá ṣe ń ṣe oúnjẹ, iṣẹ́ oúnjẹ díẹ̀ díẹ̀ díẹ̀, màá wà lọ́fíìsì báyìí, tí n bá wà ní leave, màá sáré fi ṣiṣẹ́, màá padà sọ́fíìsì díẹ̀ díẹ̀ títí tí mo fi wá resign. Lẹ́yìn ìgbà tí mo bí ọmọ mi kejì, mo wá resign. Mo wá bẹ̀rẹ̀ díẹ̀ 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 títí tá a fi débi tá a wà yìí.
Ẹ wá bẹ̀rẹ̀. Tẹ fi débi. Ìgbà tẹ resign yẹn, tọ́dún mélòó sí ni?
Tí mo resign yẹn, ó ti tó ọdún 12.
12 years.
Ti tó ọdún 12 tẹ́ tí kò ti gbájú mọ́ iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ tilẹ̀kùn mọ́ṣẹ́ ọ́fíìsì.
Kíkí là ń bá ká. Ẹ jẹ́ kí tẹ̀ tó wá di pé a máa tẹ̀síwájú gan. Ẹ jẹ́ n sáré béèrè lè torí mo lè gbàgbé. Látìgbà tẹ́ ti resign kúrò nídìí iṣẹ́ wo jí o jí mi, iṣẹ́ oníṣẹ́, tẹ́ ti wá di iṣẹ́ tara yín, ìyàtọ̀ wo lẹ ní tẹ́ rí, tẹ́ lè sọ, kẹ́ fi dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lénìí?
Ṣé rí, ìgbà tí mo resign, ìgbà tí mo resign gangan, ó ti máa tó bí ọdún méjì mẹ́ta tọkọ mi ti ń sọ, tí mo sọ pé ẹ jẹ́ kémi náà gbàdúrà sí i, ẹ jẹ́ kó tẹ́ mi lọ́rùn pé nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀, so that whatever tó bá máa ṣẹlẹ̀, màá mọ̀ pé decision mi ni. Ìgbà tí mo resign yẹn, in fact, mo dára mi lẹ́kun pé ó yẹ kí n ti ṣe kíní tipẹ́.
Tipẹ́tipẹ́.
Because mo wá rí i pé kíyàn máa ṣe nǹkan tó wù ú, tó tẹ́ lọ́rùn, tó múnú ẹ̀ dùn, kò sí bí stress yẹn ṣe lè pọ̀ tó, tó tẹ́ lọ́rùn. Nígbà tí mo resign nígbà yẹn, kò, in fact, the very month tí mo resign, over five, six jobs ti ń dúró.
Ó ti wà ńlẹ̀.
Àwọn iṣẹ́ mi tó jẹ́ pé ọ́fíìsì ò lè allow mi láti ṣe tí mi lè gbà,
Láti ṣe.
Ṣe.
wọ́n ti ń dúró. And bọ́lá ṣe máa ṣe, most of them were corporate clients. Bóyá one or two ní individual clients, àwọn companies tó wà ta ńláńlá. Mo resign sí November. In fact, mo resign November 30th. By 2nd of December we started fully, and bá ṣe bẹ̀rẹ̀ títí kò pé one week, end of year parties kàn wọlé ní for different companies and all that.
wọlé wá.
So sí time ìgbà tí mo resign sí time yìí, mo rí i pé ìyàtọ̀ oríṣiríṣi wà.
Ló wà.
Differences wà. Though àwọn èèyàn máa sọ pé tó bá ń ṣe ààrẹ ọ̀ráyè ara ẹ̀ orí time, kò ń ṣe bẹ́ẹ̀ o. Ẹni tó bá fẹ́ resign, ǹjẹ́ tó bá feel pé òun ti resign, time ni fún láti máa ṣe nǹkan bó ṣe wù ú, ó máa realize pé ó máa lose at the end of the day. Because tó bá ń ṣiṣẹ́ èèyàn, wá sọ pé ọ̀gá tà, ọ̀gá tà, owó aláàárọ̀ àpé.
Ṣùgbọ́n eléyìí.
Ṣùgbọ́n ọ̀gá tà, olówó ni, ọ̀gá ọ̀tà Kò ní kankan.
Ọ̀gá ọ̀tà kò sáláàrú kankan bí kankan. Kò sówó.
So wà ní láti gbárùkù mọ́ nǹkan tó ń ṣe, wà á jẹ́ kó mọ nǹkan tó ń ṣe.
Tó ń ṣe.
Ìgbà tí mo resign gan, oorun mi reduce. Oorun tí mo ń sùn kí ìgbà tí mo bá yàn ṣiṣẹ́, ó pọ̀ gan ju ìgbà tí mo resign lọ.
Vision ni.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ rèé.
Mo had to face it. Ó ní time kan tó yẹ pé in 24 hours, I may only, mo lè sùn for just maybe 2 hours or max. Kò tí ẹ pé kó ń kọjá 2 hours, ó pẹ́ jù.
Kàṣà sáré.
Kàn kí má ṣaláì sọ pé mi ò díjú.
Àwọn sáré Working round the clock. Àwa ni, èmi ni accountant, èmi ni cook, èmi ni sọ́jà,
Chef, ẹ̀yin ni gbogbo ẹ̀.
Màá ṣáà máa delegate díẹ̀ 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 díẹ̀.
Ẹ̀yin ni marketer.
Because mo mọ̀ pé ìbẹ̀rẹ̀ àti òpin iṣẹ́ yìí, ọwọ́ mi ló wà.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ dẹ̀ ní vision.
Èmi mo ní vision, èmi mo lórúkọ. Tó bá da, èmi ló máa sọ. Tí ò bá da, èmi ló máa sọ. So mo tètè understand yẹn láti ìbẹ̀rẹ̀ iṣẹ́ yìí. So mo mú lọ́kùnkúndùn pé and díẹ̀ díẹ̀ bá ṣe revolve
Ẹ ṣeun. Tẹ ṣe di ní ńlá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á sì tún sọ yín di ní ńlá síwájú àti síwájú sí i. A fẹ́ dé òkè lọ́hùn náà ká fi ẹsẹ̀ rájò díẹ̀. Látìgbà tẹ́ ti dé la ti ń lọ yín fún kí lè léyìí, kí lè léyìí, kí lè léyìí, gbogbo ẹ̀ náà lẹ sì ń dá wa lóhùn. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé náà? Pé orin kan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí.
Tọ́pẹ́ Àlàbí, Yes and Amen.
Tọ́pẹ́ Àlàbí, Yes and Amen. Bàbá wo Tọ́pẹ́ Àlàbí Yes and Amen tán, á wò ọlá Yes and Amen ní abala kejì. Torí ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ọjọ́ ìbí tèmi ni.
Ọ̀sẹ̀ ọlá
Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀ àlejò wa ní ká lọ wo Tọ́pẹ́ Àlàbí, Yes and Amen.
Yes and Amen.
Ká fi fẹsẹ̀ rajó, tá a bá padà dé ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ sì máa gbọ́rọ̀ tó pọ̀ lẹ́nu wọn, máa dá wa lẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ oúnjẹ àti oríṣiríṣi léni. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Àwa tí àlejò wa náà lájọ wà lórí ètò.
Àlejò wa pàtàkì.
The Kush Cooks.
Òrékelẹ́wà. Kush Cooks.
Yes.
Ó ga jù.
Kí lẹ̀ ń sọ yìí? À ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ nípa ìrìn àjò iṣẹ́ oúnjẹ sísè lọ́dọ̀ tiwọn, bí wọ́n ṣe bẹ̀rẹ̀, bí wọ́n ṣe bára wọn nídìí ẹ̀, bí Ọlọ́run bó dẹ̀ ṣe ń ràn wọ́n lọ́wọ́ síwájú àti síwájú sí i. Ìdí tí a ṣe nílò láti tún padà sẹ́yìn díẹ̀ láti béèrè gbogbo nǹkan wọ̀nyí ni pé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní dá wa lẹ́kọ̀ọ́, ẹlòmíràn sọ pé, "Ah, ọmọ ilé ẹ̀ tilẹ̀ jẹ́ ọmọ 18 years lọ."
Àwọn ọdún mélòó ló ti lò nínú industry yẹn?
Ẹ̀hẹ́n, ọjọ́ wo lè bẹ̀rẹ̀ sí ní so oúnjẹ? Kó má bàa sí gbogbo yẹn, ká bá lè sọ fún yín pé wọ́n ti ní doctorate nídìí à ń se oúnjẹ. Wọ́n sì mọ̀ nípa ọ̀rọ̀ oúnjẹ nílẹ̀ tá a wà yìí àti ní àgbègbè tá a wà
Wọ́n sì kàwé yàtọ̀ sí pọ́rọ̀ oúnjẹ. Wọ́n ní first degree àwọn.
Wọ́n tún ní second degree.
Wọ́n tún ní second degree. Ṣé ní third náà?
Third náà la wà
lẹ́wà. Third yìí gangan ni yọ
Ó gangan ní kókó. Ẹ̀hẹ́n, ẹ kú ìjókòó. Bá ṣe ń sọ lọ, ẹ ń sọ̀rọ̀ lọ nípa àwọn ìyàtọ̀ tó wà nínú kéèyàn ní iṣẹ́ tara tiẹ̀ àti kó máa bá èèyàn ṣiṣẹ́ lélẹ̀ tí mo ní kẹtì ẹ̀ tún làwọn èèyàn lọ́yẹ̀.
Ẹ ṣé olóòtú.
Mo dẹ̀ tún wá rí ẹyọ kan mú nínú nǹkan tẹ́ sọ. Tẹ ní ẹlòmíì tó bá ti lọ níṣẹ́ ara tiẹ̀, ó ti gbàgbọ́ pé àsìkò sinmi ti tó.
Ó ti rò pé òun fẹ́ sinmi ni. Ó fẹ́ máa sùn máa wá tọ́. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ìgbà yẹn gangan Níṣẹ́ bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀.
Torí wọ́n ni o ní àfojúsùn yẹn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ dẹ̀ rèé, tó o bá gbé, kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ gbé.
Kò sí tó máa ẹni tó máa bẹ́ẹ̀ gbé. Bó bá dẹ̀ ṣe gbé làwọn èèyàn tó ń bá ẹ ṣiṣẹ́ náà ṣe máa bẹ́ẹ̀ gbé.
Náà ni Ṣe bọ́ọ̀ ni àwọn Yorùbá ṣe sọ pé tó nígbà bá ṣe pé gbá ẹ̀ lèèyàn ṣe máa ń bá gbé.
Bá ṣe gbé gbá ẹ̀,
Ó túmọ̀ sí pé ẹ̀kọ́ rèé lọ́dọ̀ tèmi. Nígbà tí ìyá wa ń sọ̀rọ̀, èmi ti rí ẹ̀kọ́. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà tẹ wà nílé tẹ̀ ń bá wa fi ọkàn bá lọ, ẹ̀yin náà tún ti rí ẹ̀kọ́ tó pọ̀. Ẹ jẹ́ n ṣe báyìí ní ìdí à ń so oúnjẹ, à ń so oúnjẹ fáwọn èèyàn káàkiri. Ẹ̀yin tẹ́ ẹ ṣe rẹwà ẹ̀, ṣé kí n béèrè pé ṣé àwọn nǹkan kan wà bóyá tí ẹ ti bá pàdé, bóyá bí àwọn nǹkan ẹ̀gbin àbí bí ìwọ̀sí, kò ń ṣàdojúkọ this time, bí ìwọ̀sí?
Tí lọ́dọ̀ àwọn
Bóyá client àbí nǹkan kan.
àwọn client.
Ìwọ̀sí pọ̀, ìwọ̀sí oríṣiríṣi. Mo rántí ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, tí n bá lọ sọ́jà Mile 12 nígbà yẹn, wọ́n kọ́ máa wò mí pé, à, ẹni yìí yóò kàn máa lọ sọ́fíìsì, ó máa lọ máa gbaṣẹ́ wa ni, òun ò ní máa lọ sọ́jà. Ìjọ́ tí ẹnìkan wá rí mi tí mo kó sí boot mi, tí mo kó sáṣọ tí mo torí mi láàárín ọjà Mile 12 ló ní, "À, ẹ̀yin náà máa sọ́jà." Mo tí bá wá sí ọjà yìí.
Madam Kush.
Báwo ni mo fẹ́ jèrè?
Ẹ jọ̀ọ́, báwo ẹ fẹ́ tajà? Kò sí iṣẹ́ oúnjẹ, ẹni tó bá fẹ́ ṣe oúnjẹ, tó bá fẹ́ yọ ẹ̀gbin ibẹ̀ kúrò, kò sí bó ṣe lè ṣe àṣeyọrí. Because àwọn ibi tó máa ti ṣe costing tí profit ẹ̀ máa ti wá ló ti yọ kúrò yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan á máa jẹ́ ni.
Òun ṣà ń ṣe. Ó máa dé stage kan tí yóò ní ṣe mọ́ bí ìsìn. Ṣàṣà ni mo fi máa ń lọ sáwọn ọjà yẹn mọ́. Ṣùgbọ́n up till now, gbogbo àwọn client, gbogbo àwọn tá a ṣe ń rajà lọ́wọ́ ẹ̀, èmi mo make àwọn customers yẹn.
Ẹ sì mọ́ra sílẹ̀.
Mo ti mọ́ra sílẹ̀.
A sì máa ń sọ̀rọ̀. Ìgbà míì náà mo máa decide pé torí bí nǹkan tẹ̀ ṣe ń lọ ní ìlú ńsìn, kò sí static price mọ́ pé oye báyìí ni.
Nàìjíríà ń sìn. Màá mójú mi débẹ̀.
So tó bá tó bí oṣù kan tí mi ò ti lọ, ọjọ́ kan máa kọ́ dìde, wọn á náà fẹ́ rà mọ́ yá, ẹ bọ́ sínú mọ́tò, àjọ ń lọ lẹ́nu.
Ẹni ṣó.
Máa débẹ̀ láti lọ wò. So kò sí ẹ̀gbin tí ò sí látọ̀dọ̀ wọn client oríṣiríṣi. Ẹlòmíì tẹ́ bá dé party, tẹ́ bá ṣe, wọ́n á kọ́ sọ̀rọ̀ ṣàkà. Ẹlòmíì ní àwọn corporate outfits, lunch rooms, ẹlòmíì á kọ́ dé, mo fẹ́ báyìí, mi fẹ́ báyìí, ariwo, wọ́n á sọ̀rọ̀ wọ́n á, but it is part, ó wà lára ẹ̀gbin tí yàn rí lẹ́nu iṣẹ́. Èmi ò ever kà sí Ẹ̀gbin pé èèyàn sọ̀rọ̀ sí mi.
ẹ̀gbin.
Tí n bá rí pé téèyàn bá sọ nǹkan, màá pè, màá tún béèrè kí ni nǹkan tó rí, kí ni nǹkan tó rí, because bá ṣe máa grow nìyẹn, bá ṣe máa kọ́, ká máa nímọ̀ sí lórí ẹ̀, because a lè feel pa mọ̀, but nǹkan tẹ́ni ẹ máa sọ, màá di nǹkan mú bẹ̀ láti rí pé nǹkan yìí ò àtúnṣe torí ìjọ́ mi. Tí n bá dẹ̀ rí pé ẹnìyẹn bí nǹkan yẹn kò yé ni, màá láyé kó lè mọ̀ pé báyìí báyìí
pé bẹ́ẹ̀ ló ṣe rí, kì í ṣe bẹ́ẹ̀ ṣe rò yẹn.
Àwọn staff nígbà kan tó mẹ́rin bá tọ́ wọn máa kọ́, wọn máa bínú, màá ní ṣé wọ́n kọ́ sí yín lórí? Ìgbà tẹ́ bá jáde nínú bíìsì, ṣé wọ́n rí lára yín? Màá rẹ́rìn, máa sọ fún wọn pé ara àwọn ẹ̀gbin tó wà níṣẹ́, máa sọ pé torí mo ti di CEO ara mi, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ sí mi. Ní ìgbà yẹn gangan ní ìwọ̀sí máa pọ̀ jù tí wàá dẹ̀ farabalẹ̀ tó máa gbà.
Dáadáa.
Ìyẹn tó lóyìnbó ń pè ní constructive criticisms, because tó bá rí as pé wọ́n kàn ń bu ẹ̀, ò ní Achieve kankan, but tó bá rí pé nǹkan tó ń sọ yìí, jẹ́ kí n mú lò, kí n fi ṣe nǹkan kan.
Ò ní grow. Criticism, eyín mi fẹ́ ka.
Ẹ wàá wò dáadáa pé kí lohun tán fi bú mi nínú bíbà yìí, kí n lè ṣàtúnṣe ẹ̀, kírú ẹ̀ má bàa wáyé mọ́ lọ́jọ́ mi.
Kí ni nǹkan tó ń sọ
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé ìwòyí ni wọn kì í fẹ́rù constructive criticism.
Mélòó gan ló fẹ́ ronú àti gbé nǹkan kalẹ̀ débi tán máa criticize ẹ̀?
Nítorí bó bá criticize wọn, àbí tó bá sọ pé àbáyé dẹ́.
Àwa tá a ti lajú, tójú wa tilẹ̀ yín, tójú yín dúdú.
Tí woman yẹn gan tiẹ̀ ti pọ̀ jù.
Ti pọ̀ jù.
Ẹ jẹ́ kí n ká bẹ̀rẹ̀ báyìí ní gbèdéke tí ọ̀rọ̀ oúnjẹ àti ètò ọrọ̀ ajé ilẹ̀ tá wà yìí tó wà, kí ló ṣe rí lọ́dọ̀ tiyín?
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn o. Ṣé rí ibi tí ọ̀rọ̀ ìlú wa dé tó wà tó dé sìn, Ọlọ́run ló máa bá wa dá sí.
Àmín.
Ó ti affect iṣẹ́ in a lot of ways. In fact, mo mọ àwọn kan tó jẹ́ pé wọ́n ti decide pé ó jẹ́ kí n lọ wá iṣẹ́ mi ṣe, jẹ́ kí n lọ wá business mi ṣe, jẹ́ kí n lọ wá nǹkan mi ṣe, because iṣẹ́ ò lọ bó ṣe yẹ kó lọ. Ṣùgbọ́n tí wọ́n bá tún wò náà, á jókòó ni pé ok, ó ti dé báyìí sìn, báwo la fẹ́ ṣe, báwo la fẹ́ fi so that àgbẹ̀ máa gbà, because àwọn tó bá, ẹni tó bá wá, ẹni tó ń ṣe bóyá nǹkan bóyá 1,000 normally, tó bá dé nsìn, tó bá fẹ́ ṣe, á bẹ̀rẹ̀ láti òun fẹ́ ṣe 300, because owó 300 yẹn àbí owó 250 ló máa káwó 1,000 tó ṣe
tẹ́lẹ̀tẹ́lẹ̀ Nísìn.
tẹ́lẹ̀. Káìkáì.
So nǹkan, gbogbo nǹkan tí ó ti skyrocket by almost, in fact, over 100%.
Káìkáì.
Nǹkan tá a bá ń rà ní ₦50 tẹ́lẹ̀tẹ́lẹ̀, à ń rà bíi ₦200 sí.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Àbí 350 pàápàá.
Kò dẹ̀ dúró pé ẹ rà 300 lọ́sẹ̀ yìí ní ìpẹ́ máa rà 300 lọ́sẹ̀ tó ń bọ̀. In fact, kò ṣe ọ̀sẹ̀ mọ́ ń sìn.
Lọ́sẹ̀ tó ń bọ̀.
Ọjọ́jọ́ ni.
Ọjọ́jọ́ ni.
Hey.
So every day sí ta bá fẹ́ rán yàn níṣẹ́, táwọn èèyàn staff bá fẹ́ lọ sọ́jà bí nǹkan kan, wọ́n máa kọ́kọ́ lọ ṣe survey nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọjà ọjọ́ yẹn ká tó mọ bá ẹ fẹ́ ṣe list.
Lọ́wọ́lọ́wọ́. Ní ọjọ́ yẹn gangan.
Because list tẹ bá kọ, ó dájú pé more than half of it error lẹ́kọ̀ọ́. Tẹ bá dọ́jà lẹ máa gbọ́ pé, ah, báyìí la ṣe bá o, báyìí la ṣe bá o, báyìí la ṣe bá o. So nǹkan ti so wọ́n to the point that ẹ dẹ̀ lè blame customer. Nǹkan tó bá ní náà ló máa ṣe.
Máa ṣe.
Bẹ́ẹ̀ni.
So àwa náà máa wò ó tó máa please wọn, tó máa please àwa náà. Ẹni tó bá fẹ́ ṣe nǹkan látẹ̀tẹ̀lẹ̀, àwa gan máa advice bá mi pé ẹ lè kọ́ ọ̀tẹ̀ kẹ́ rọra ṣe kékeré.
Kékeré.
Agbára yín ká.
Ẹni tó bá lágbára nǹkan báyìí báyìí, ẹ lè fi eléyìí sílẹ̀ kẹ́ ṣe léyìí, because gbogbo wa la máa bá ara wa sọ òótọ́ bó ṣe rí. So bí iṣẹ́ ṣe bò tó ti affect in a lot of ways, ó ti affect iṣẹ́. Bóyá ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ṣì wà ní business.
A ṣì wà ní business.
Bẹ́ẹ̀ni.
Ìjọba náà dẹ̀ wọ́n sì dúró.
Wọ́n sì ń ṣe, wọ́n sì ń ṣe tán lè ṣe.
Hey.
Wọ́n sì ń ṣe tán lè ṣe.
Ah, ó dáa, ìyá wa.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes ma. Yes ma.
Ẹ̀mí apá ibi tí mo fẹ́ gbà béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè yìí ni pé nígbà tí ẹ ti ẹ̀ ṣiṣẹ́ aládàáni tẹ́ ń lọ sọ́fíìsì, báwo lẹ ṣe ń cope? Ká tiẹ̀ sọ pé, kí n tiẹ̀ má sọ pé báwo lẹ ṣe ń cope, ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe pẹ̀lú àwọn ọmọ nínú ilé àti daddy as a mother tẹ́ ń ṣètọ́jú wọn lọ́lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n ẹ wá nígbà tẹ́tẹ́ wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ara yín gan-an,
Kò tiẹ̀ wá sásìkò rárá mọ́.
Rárá rárá. Ẹ ní láàárín wákà 24 hours.
Agídí lẹ fi ń sunrun wákàtí 3.
Mẹ́ta. Báwo wá lẹ wá ṣe ń ṣe pẹ̀lú ìtọ́jú ilé tí ò affect àwọn ọmọ, ẹ̀kọ́ wọn àtàwọn daddy?
Ẹ jẹ́ ṣe báyìí, ìyá wa, tẹ́ ẹ máa fi farabalẹ̀ dáhùn ìbéèrè yẹn dáadáa. Ẹ jẹ́ dókè lọ́hùn lẹ́ẹ̀kan sí i. Tá a bá fi máa padà dé, kẹ́ ẹ wá wọnú agbami ìbéèrè yẹn, ìdáhùn ìbéèrè yẹn lọ.
A fẹ́ mú omi ọgbọ́n nú ẹ̀ gidi gan ni.
Orin wo lẹ fẹ́ ká lọ wò? Bó tẹ̀ jẹ́ pé mo ti sọ lẹ́ẹ̀kan ní a lọ wò Yes and Amen ti Ọlá.
Òótọ́ ni.
Mo ti bá yín sọ, ṣé ti fi òǹtẹ̀ lù?
A ti fi sí.
Ẹ ti gbà wọlé.
A ti gbà wọlé.
Ó dáa. Ìyá wa ní ká lọ wo Yes and Amen.
Yes and Amen by Ọlá.
Yes and Amen tí àǹtí Tọ́pẹ́ la wò lálákọ̀ọ́kọ́.
Ọ̀nàbàjò.
Nísìnyí àrèwò tí Ọlá.
Part one, part two, Yes and Amen.
Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Àlejò wa, The Kush Cooks, àwọn náà ṣì wà níkàlẹ̀, wọ́n wà níbí pẹ̀lú wa. Ẹ kú jókòó.
Orúkọ yẹn ó unique.
Ó dùn.
Ó wá sound Orúkọ yẹn gan máa fẹ́ yẹ kó ń jẹ wùyàn jẹ.
Ẹ rí kó dùn lẹ́nu èmi. Kush Cooks.
A fẹ́ lọ visit wọn, a fẹ́ á lọ visit outlet wọn.
Àdandan ni.
Dandan.
A máa gbé Kaftan TV lọ gan.
Bẹ́ẹ̀ni.
Yẹ́yẹ́yẹ́yẹ́. Ẹ fẹ́ mẹ́nu sí ìbéèrè tí èkejì mi béèrè kó tó di pé a lọ sí òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, wọ́n ń béèrè lọ́wọ́ ìyá wa pé báwo ni wọ́n ṣe ń kó pọ̀ láti lè tọ́jú ilé, tọ́jú ọmọ, wọ́n sì tún ń ṣe àsè lọ́sàn-án lóru. Àgídí agbára káká ni wọ́n fi ń ráyè sùn.
Wá Sùn wákàtí 2, 3.
Pé báwo ni wọ́n ṣe ń ṣe? Ìbéèrè tá a béèrè nìyẹn kẹ́ a tó lọ sílé agbára.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ti tèmi fúnra mi, kò dẹrùn rárá rárá. Torí ìgbà yẹn gan àwọn ọmọ ò tí ì dàgbà púpọ̀. Ṣùgbọ́n nǹkan kan tí mo kọ́kọ́ ṣe ni pé mo kọ́kọ́ béèrè lọ́wọ́ Ọlọ́run kó fún mi ní ìmọ̀ àti òye láti ṣe, because iṣẹ́ fúnra rẹ̀ gan ó ti gba time. Àwọn ọmọ rẹ̀ wọ́n need attention.
Attention.
Ọkọ rẹ̀ big baby làwọn.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni o.
Big
Baby àgbà.
Bá baby gangan.
Gangan gangan gangan.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún mi ní ìmọ̀ yẹn àti agbára, because agbára yẹn kò ń ṣe èyí tí èèyàn lè get níbí àfi látọ̀dọ̀ Ọlọ́run.
Látòkè wá.
First of all, I have, mo ní house help. Kí n dẹ̀ tó gba house help yìí, àdúrà máa ti lọ rẹpẹtẹ. Torí pé tí ọba máa fi sílẹ̀ ńlé pẹ̀lú àwọn ọmọ, kì í kò lè fẹ́ ni tí ó yẹ pé spiritually ni wà on the same level sílé. Then mi ò ever fi anything tí mo ṣe sílẹ̀ fún house help mi ṣe. Nǹkan tí n bá bí outline mo fẹ́ kí lé mi run, mo wà nílé, mi ò sí nílé báyìí ni.
Ẹ ti sọ
Oúnjẹ, gbogbo oúnjẹ táwọn ọmọ mi máa jẹ, anything tí anybody máa jẹ nílé, èmi mò ń ṣe nǹkan mi fún ara mi. First thing, I will store and stock up in the freezer for the week. Fáwọn ọmọ, mo ti máa package ẹ̀ in small small packs from Monday to Friday.
Ọ̀sẹ̀ yìí. Lọ́tọ̀ọ̀tọ̀.
Kàn gbé kó o sí microwave.
Sauce náà máa ṣe Monday lélẹ̀, timetable ti wà, menu ti wà fún wọn.
Ah, ó ga.
Láti ṣe menu timetable for the week. This sauce, beef sauce, egg sauce, egg, all the sauce and all that.
Ó ga. Ẹ jọ, kí ni second degree yín? Bóyá bẹ́ẹ̀ lẹ ti yá gbogbo kí ni second degree yín?
External affairs.
Ah, ah.
Kò bá mọ rárá rárá.
External affairs, internal affairs dẹ̀ lélẹ́yìí.
Ẹ ṣe rí pé kò tiẹ̀ bá bẹ́ẹ̀ lọ.
Ee.
So mo máa ti ṣe gbogbo yẹn sílẹ̀. Wọ́n kàn máa bóyá wọ́n máa ṣe rice sí, wọ́n máa ṣe iṣu sí, bread ni. Ìmíì tó bá yẹ pé bí a sandwich àbí nǹkan kan ni, màá ṣe láti ọ́fíìsì, màá tún sáré drive padà lọlé, lọ gbé fún wọn fresh tó máa gbé lọ.
Mo make sure pé every time tí bá délé, ìbá ṣe ìgbà tí mo kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ mi bẹ̀rẹ̀ láti ilé àti ní facility wa ń gbà yẹn. So it was still a bit easy because tó bá ṣáà dé, tàbá tèmi bá ti láti ṣe, wọ́n máa bá mi.
Easy, Wọ́n bá yín. Ẹ lè fún wọn lóúnjẹ fúnra ra yín.
Ìjẹ́ kó yẹ pé wọ́n ń bá mi náà, bíbá mi tí mo mean ni pé because èmi náà máa ti lọ síbi iṣẹ́, ibi iṣẹ́ in the sense that a máa ṣe oúnjẹ láti ilé.
Láti lé.
Ṣùgbọ́n àwọn tá à ń gbé lọ, and most of the companies gbà yẹn, island ló wà.
Káàkiri, káàkiri.
Ìgbà yẹn dẹ̀kẹ̀rẹ̀ ni traffic pọ̀ rẹpẹtẹ. Ìgbà míì à ní wọlé di aago 10, aago 10:30 alẹ́ láti bí aago 8 tá a ti lọ láàárọ̀.
Alẹ́. Oúnjẹ dẹ̀ ti máa ready.
Oúnjẹ máa ti ready because lunch wọ́n máa bẹ̀rẹ̀ sí jẹun láago 12.
Ẹ má bínú, ẹ jẹ́ ń béèrè béèrè lé ọkọ yín ò dẹ̀ ní jowú pé
Ọkọ gidi ni ọkọ wọn ni
ẹ pé ah, ah, ìwọ tó ṣojú pépépé, o tún wá lọ máa gbé oúnjẹ fáwọn ọ̀gá ilé iṣẹ́.
Àwọn ọ̀gá lọ́fíìsì.
Bó bá jẹ́ ṣeun ńlá yóò jowú.
Ẹ ó dẹ̀ kẹrẹ ẹ
Ẹ wò ó.
Bó bá jẹ́ ṣeun ńlá yóò
Má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́, má jẹ́ kí bọ́dà mi bínú. Èèyàn gbúdọ̀ nírú ìwọ yìí kéèyàn sọ pé èèyàn fẹ́ gba oúnjẹ lọ́wọ́ èèyàn kan wọ́n tó
Ah, kí ló dé? Ṣe bí iṣẹ́ ni, iṣẹ́ wa ni.
Ó jowú ju kòkòrò lọ. Wá ní bọ́dà mi ń jowú. Ẹ wò ó.
Ẹ máa gbé ńlẹ̀ jàre.
Ẹ wò, ṣe rí bẹ́ẹ̀ yẹn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọkọ tọ́lọ́run fún mi. He's been very supportive. In fact, the brain behind gbogbo iṣẹ́ yìí, àwọn ni.
Kush Cooks.
Àwọn ni, because this is a group of company actually. So Kush Cooks ni èmi handle, part èmi handle níbẹ̀.
Ó jẹ́
Nìyẹn.
It's called the Kush Group and he's the chairman of the group. But wọ́n fi Kush Cooks lọ́tọ̀, wọ́n fi ṣiṣẹ́ ṣe because wọ́n wà convinced pé ọ̀nà ẹlẹ́lẹ́.
You can do it.
So tí n bá sí l'around gan, he is always holding brief for me. Àwọn náà, in fact, àwọn busy times times 10, but somehow he would always create àyè náà. Àwọn da pẹ̀lú fóònù jèmi lọ. Tẹ́mi bá ti ń ṣiṣẹ́ báyìí, mo ti ju fóònù síbì kan, mi ò tí rántí mọ́.
Àwọn follow up.
But àwọn follow up with school o, pẹ̀lú àwọn teachers o, pẹ̀lú everywhere o. So ibi tẹ́mi ti ní weakness,
Àwọn
Ibẹ̀ lágbára
beef up.
Patch ẹ̀ up.
Wọ́n beef up for me.
Nǹkan tó gbọ́dọ̀ máa jẹ́ kí ilé náà kó lọ síwájú. A máa ń kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lára àlejò wa lénìí. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló wà tó jẹ́ pé irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà ló ń ṣẹlẹ̀. But partner kejì kò ready láti patch up àwọn ibi tí weakness wà, òun ló máa ń jẹ́ kí àwọn kinní yẹn kó wá hàn síta.
Rárá o. Àlàfo máa wà.
Nítorí àsìkò wa ń sáré, ìyá wa, ẹ jẹ́ kí n wá béèrè lé pé oúnjẹ tó wá ṣe ọ̀wọ́n gógó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, ẹni gbogbo ẹ̀ ló ti wọ́n, tòmátò ti wọ́n, gàrí ti wọ́n, kí lẹ̀yin rò pé ó fà á?
Ṣe rí nǹkan tó fà á, number one, lack of foresight lórí àwọn ìjọba wa and then àdánìkànjẹ.
Selfishness.
Selfishness, yes. Wọ́n ti rí, there are ways tán fi lè curb àwọn kìíní. Number one, àwa la lépo, a gbádùn epo.
Bẹ́ẹ̀ni.
One of the main pressure lórí oúnjẹ right now is means of transportation. More than half of crops tá à ń jẹ, north náà ti ń gbé wọn.
Wọ́n ti ń gbé wá.
Àwọn northerners yìí, wọn ò ní ìdẹ̀tọ́ àwa because àwọn fúnra ara wọn, ìtàwọn máa jẹ, wọ́n ń gbìn.
Wọ́n ń gbìn.
So àwọn ò rà.
Bẹ́ẹ̀ni, wọ́n ò rà.
Wọ́n ò rà.
Àwa là ń rà.
Àwa ni.
Kán tó gbé débí, oye tí tẹ bá gbé ní north, oúnjẹ cheap. And I can say this because Ahmadu Bello University, Zaria ni mo lọ. Oúnjẹ cheap.
Ó wọ́pọ̀ dànù.
Ó wọ́pọ̀ wẹ́ ní oúnjẹ, ṣùgbọ́n wọ́n wá ra carrot yẹn àti wá gbé débí, nǹkan tó bá bóyá ₦20 dé látọjà, ìgbà tó máa fi máa dá wọn lọ́nà bí dá wọn lọ́nà bí gba eléyìí, gba eléyìí, owó epo wọn. Most of trucks tó ń lò, diesel ló ń lò, diesel dẹ̀ wọ́n. So kán tó gbé débí gan-an, táwọn náà bá máa fi ṣèṣirò lé, nǹkan tó ń jẹ́ kó oúnjẹ wọ́n jù
A ti di ₦200, a ti di 500.
And the situation of the country ní terrorism is another thing.
Insecurity.
Ní ọjà, ní oko, ní farm, wọn ò lè ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀wọ̀n tó yẹ pé bóyá bíi a whole community ló ń dáko tẹ́tẹ́lẹ̀ nísìnyí, bóyá 10% of them ló sì lè wọ oko. More than half of them, wọ́n ti pa wọ́n.
Tẹ́rù gan bà wọ́n gan àti wọnú
Àwọn tó ń pa
Wọ́n ti
oko.
ẹ̀rù ń bà láti lọ.
kidnap.
So oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn, transportation.
Tá bá sọ pé dollar inflate, ó wà lára ẹ̀, but kì í ṣe main. Ìyẹn máa jẹ́ fún àwọn imported products.
Àwọn foods.
But àwọn táwa ń produce fún ara ń bí, kí ló jẹ́ kó wọ́n?
Mm, bẹ́ẹ̀ ni o.
Àbí?
Tẹ́ bá sọ pé èyí tó ń bọ̀ wọ́n, but tí wà là ń ṣe
Gàrí ò ṣáà ṣe imported. Èlùbọ́ ì ṣe imported.
Ọmọ ẹlẹ́ran jẹ egungun, ọmọ aláṣọ ń wà kísà.
Beef meat, cow meat kò ń ṣe imported. Ó dẹ̀ wọ́n gegege, a lè súnmọ́.
Nísìnyí, Cow ó wọ́n ju chicken lọ.
Bẹ́ẹ̀ ni.
Ó wọ́n jẹja ló wọ́n ju chicken lọ. Olówó ló ń jẹ ẹran sìn.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
The only thing tó ti stable in the last 7, 8 years ní àlùbọ́sà. Àlùbọ́sà máa wọ́n ní time tó yẹ kó wọ́n, ó dẹ̀ máa cheap time yẹ kó cheap.
tó yẹ kó wọ́n, nígbà tó yẹ kó cheap.
Ẹjọ ṣé àwa kó àlùbọ́sà sórí àbọ̀
Gbogbo nǹkan tó kù.
Ó sùn ká máa rẹ́ jẹ.
sáwà mọ̀ jẹ.
Àti ẹ̀ mọ̀gbà tí nǹkan jẹ́ season nǹkan mọ́.
Dákun.
Ayé ìgbà kan la máa sọ pé time yìí ò season báyìí ni.
Ẹ wo ẹ̀wà, ẹ wo ẹ̀wà, ẹ̀wà, ẹ wo bó ṣe wọ́n tó.
Ẹ wo bó ṣe wọ́n, ẹ̀wà tó jẹ́ pé òun la máa ń sá lọ bá.
La máa sọ pé oúnjẹ mi ò jẹ
Ta ni
Tipátipá ló fi máa rí mọ́ínmọ́ín tó wọ́pọ̀ ní party ńsìn.
wá mi ò jẹ. Ẹ̀wà ó wọ́n ju rice lọ.
Bẹ́ẹ̀ ni.
Stew.
Epo ńkọ́?
Epo kò tiẹ̀ sí.
Kò sí òróró.
Nígbà tá à ń ra àpò ẹ̀wà,
Epo tó dẹ̀ jẹ́ pé tá a bá sá fún òróró, a máa sá lọ bá epo.
Ẹ̀hún la yà sí. Ọ̀.
Àpò ẹ̀wà skyrocket from à ń rà ní 26,000 a bag, ó skyrocket sí 80.
Kai.
Wọ́n ti rà 100 rí.
The first skyrocket oúnjẹ ń sìn in the last 15 years, in the last 15, 20 years, ó ti hike at three different percentages. 2005, ó lọ sókè. Between 2003 and 2005, à ń ra bag rice ní 4,500.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Ìtò wọ́n jù pé long grain ó fine, ó ṣe gbà, máa ra 5,000.
Thousand.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn náà ó lọ sí
By 2005, ó bọ́ sí six five, ó bọ́ sí seven, ó bọ́ sí eight, ó dúró sórí eight for a very long time. By 2015, ó tún lọ sókè. 2009, níbi 2009 and 2015, ó tún lọ sókè, ó bọ́ sórí 12, ó bọ́ sórí 13. A tún rà for that for a very long time, 14, 15. Nísìn, rice là ń rà 27.
27.
Ó ti wà 27 as at eni.
Bẹ́ẹ̀ ni.
About 2 weeks ago, around 30.
Ah, ẹ̀ torí mo fẹ́ sọ pé ó tún wálẹ̀ díẹ̀ nìyẹn o.
Around 30, ó bọ́ sí 29, ó bọ́ sí 27 as at àárọ̀ yìí nìyẹn o. Àmọ́ nǹkan tá a máa bá lọ́jà nírọ̀lẹ́
Lọ́la.
Lọ́la.
yìí.
Nírọ̀lẹ́
Nírọ̀lẹ́ yìí.
Nírọ̀lẹ́ ní ká tiẹ̀ máa lọ sọ́la.
Nírọ̀lẹ́ yìí. Bí gbogbo kọ́ dẹ̀ ṣe rí nìyẹn. Kò sí nǹkan kan tó jẹ́ pé season ẹ̀ ní mọ́. Àsìkò òjò la máa lẹ́fọ̀ọ́ ń pọ̀. A máa rẹ̀ fọ́, a máa ra ọgbẹ́ ìgbà òjò ilé, òjò ilé tó lọ yẹ ẹ̀fọ́ wọ́n.
Pínpín ní báyìí ni, pínpín ní báyìí náà máa.
Ní December, tẹ bá rí ẹ̀fọ́ tó ń rà ní 1,000.
Kò ṣeé sè. Tẹ bá sè tán, ẹ máa jókòó tí ẹ máa jẹ tán there and then.
Ìyá wa, nítorí àsìkò, níṣẹ́jú kan, kí lẹ̀yin wá rò pé a lè ṣe láti mú kí àwọn gógó oúnjẹ yìí, bóyá bí àmọ̀ràn àbí nǹkan, torí a mọ̀ pé kò sí lọ́wọ́ ẹnìkankan nù wa, lọ́wọ́ Ọlọ́run àtọwọ́ àwọn ìjọba wa ló wà.
Ló wà.
Bọ̀ kí ni àwọn ìmọ̀ràn tá a lè gba ìjọba pé a lè ṣe tó lè mú kí oúnjẹ kó rọjú?
Rọjú.
Ká máa fìyẹn náà kásẹ̀ ètò tèmi ńlẹ̀. Jọ́ mi tẹ́ bá tún láyè láti wá, á tún máa sọ ìtókù.
Ṣe rí ìmọ̀ràn tí a máa la fẹ́ gbà wọ́n, wọ́n ti mọ̀ already fún ara wọn. A kò máa sọ ni, but wọ́n ti mọ̀, because bí òwe tẹ pa lálàkọ̀kọ́ ni pé ọmọ ẹlẹ́ran tó ń jẹ egungun.
Aṣọ tó
I mean, a lè ní epo kó ẹ pé epo ló tún máa jẹ̀yà fún wa.
Wọ́n ti ẹ̀ ń gbọ́ pé ìyẹn náà tún fẹ́ skyrocket
Kò dẹ̀ tí ìwọ̀n nìyẹn, wọ́n sì sọ pé ó máa Ẹ imagine tó bá bọ́ sí 300, 165 àbí 167, bí la rà sí, tó bá bọ́ sí 300, ẹ imagine tó máa ṣẹlẹ̀ sóúnjẹ.
Wọ́n ló ń lọ 300 Kí la ṣe fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣẹlẹ̀ sóúnjẹ?
So, torí ẹ̀ mo sọ pé nǹkan fà wọ́n mọ̀.
Tó dẹ̀ jẹ́ pé transportation lẹ pé ó mú
Transportation is the major.
Jẹ́ kí gbogbo nǹkan wọ́n.
owó wọn jù.
Transportation, insecurity are the major fún hiking in food increments and in food supplies. So tó bá lè ṣàánú wa, kán tún rò ẹ ìta tiẹ̀ sì wà lọ́wọ́ ìkan tẹ̀ sí ká sì fìyẹn sílẹ̀ náà, but the increment yẹn, tó bá increase oúnjẹ, owó ẹ fuel, with àti ẹ̀mọ́ bí tá máa wà.
Arógònà.
So Ọlọ́run máa ṣe, kọ́lọ́run wọ̀ wọ́n nínú, kọ́lọ́run wọ̀ wọ́n nínú láti jẹ́ kán ṣe nǹkan tó yẹ kán ṣe, because nǹkan tó yẹ kán ṣe, kì í ṣe pé wọn ò mọ̀, kì í ṣe pé kò yé wọn, wọ́n mọ̀.
ṣe.
Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ láti ṣe. Then issue of terrorism, kọ́lọ́run bá wa dá ìyẹn. Ọlọ́run á sí because àwọn people wọn ò ṣe iṣẹ́ kankan ju pé wọ́n ń dáko lọ.
Kó bá wa dá lẹ̀ o, kó bá wa kó dákun o.
Ẹ má tẹ̀ rí gan time sí tójò bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí rọ̀, gbogbo àwọn Haúsá gan lẹ́kọ̀ọ́, ẹ máa rí kán máa reduce time yẹn lọ́ máa ń lọlé, wọ́n máa lọ dáko, wọ́n máa lọ ṣiṣẹ́.
Máa lọlé lọ ṣiṣẹ́ ńbẹ̀.
Wọ́n máa dáko ìtàn máa tà, wọ́n máa dáko tí àwọn ẹbí wọn máa jẹ.
Jẹ lọ́tọ̀ọ̀tọ̀.
Torí gbogbo nǹkan tẹ máa rí pé wọ́n máa ń bí for one year, ẹ máa wonder pé kí ni àwọn ẹbí wọn jẹ. Nǹkan tó ti dá sílẹ̀ yẹn náà máa máa jẹ, wọ́n kàn máa máa send owó díẹ̀díẹ̀ sí wọn ni. But nísìnyí, most of them mo ṣe mọ́. Ẹlòmíì tó bá lẹ́kọ̀ọ́, ó ní customer mi kan tó bá ti òjò tó fẹ́ bẹ̀rẹ̀, ó máa lọlé. In the last 3 years, kò tí ì lọ anywhere.
Nígbà tó jẹ́ pọ́n ń pa wọ́n.
Ó ní kí ló máa ṣe? Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní tóun bá lọ nísìnyí, kò sí guarantee pé òun máa padà. Wọ́n ní àwọn ẹbí ẹ̀ nǹkan kí ló ń jẹ. Ó lóun prefer kóun máa ṣiṣẹ́, kóun máa send ẹ̀ sí wọn, kó máa manage ara wọn, pé because òun kò sóko tó fẹ́ dá, pé díẹ̀díẹ̀ táwọn náà bá dẹ̀ lè ṣe láround ilé ń bẹ̀, wọ́n máa ṣe.
Ṣe.
Ẹ imagine nǹkan tí yẹn ń mú as crop wá sí government, sí economy tẹ́tẹ́lẹ̀, ìyẹn ti kúrò.
Ìyẹn ti kúrò.
Ẹ wá wo how many of them bẹ́ẹ̀ yẹn.
Iye èèyàn bẹ́ẹ̀.
So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
People?
Ọlọ́run á ṣàánú wa.
Àmín o, ẹ ṣeun ìyá wa gan ni, ẹ sì ti dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀. Ó sì dàbí ká sì tún máa sọ̀rọ̀ lọ síwájú àti síwájú sí i. Bẹ́ẹ̀ ni àsìkò wa náà ó ń ṣẹ́jú sí wa pé ọ̀la ayọ̀ ó yá o, èlé ń yá o.
Ń sáré.
Kó tó wá di pé àwọn sọ pé ó dàárọ̀, ó dìgbà kan náà, bóyá kẹ́ ẹ bá mi tún sọ àwọn ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwọn náà ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bí yín, táwa ò sì tí ì bí yín lórí ètò lẹ́ni lórí social media handles yín.
Okay, on Instagram, we are the_KushCooks, THE_KushCooks. Kush Cooks is CUSHKOOKS, @the_KushCooks, and then @ChefDKush
Chef.
On Instagram, At Chef D Kush, Chef CHEDEECUSH, one word.
Chef.
Okay.
@ChefDKush.
Kush. Ẹ ṣe púpọ̀ bí tí ẹ ti lè bá àlejò wa pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa lénìí. Tẹ́yin bá ní ọ̀rọ̀ kan tàbí èkejì tẹ́ fẹ́ bá wọn sọ, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí yín, wọ́n á dá yín lóhùn, wọ́n á fi èsì tó dára ránṣẹ́ sí yín. Ẹ ṣeun ìyá wa, ṣé tá a bá tún pè yín lọ́jọ́ mi ṣe máa jẹ́?
Ó di dandan.
Ẹ ṣe gbàdúpẹ́. A rí ẹ̀bùn yìí láti ilé-iṣẹ́ Avila Natural tí wọ́n ń ṣe àwọn ohun tiwantiwa, wọ́n ń ṣe ohun tó ń tọ́jú ara, àwọn oúnjẹ tó dáa tó dáa. Wọ́n ní ká fún yín wípé ẹ ṣé tá a pè yín tẹ́ ẹ wá sórí ètò. Ẹ bá ń kí ilé-iṣẹ́ Avila Natural.
Ẹ ṣé gan ni o. Avila Naturel. French ni wọ́n fi kọ Naturel.
Ó tọ́.
Avila Naturel, ẹ ṣé gan ni o.
Ó ti dà.
Ẹ ṣé, iléeṣẹ́ yín ò ní jóná o. Ìmọ̀ tí Ọlọ́run fún yín láti ṣe ilé Ọlọ́run màmá, Ọlọ́run á jẹ́ kó máa gbèrò sí i.
Àmín, àmín. Ẹ ṣé àdúpẹ́. Èkejì mi, ó yá yá ó yá, ṣòwò ojú àgọ́.
Tó, ṣé ló tiẹ̀ dàbí pé ká má tiẹ̀ kúrò lórí ètò lónìí?
Lénìí.
Mo ṣàkóso ẹ̀ ń wo àlejò wa àfi bí
Ó ṣàwọn wọn bí kò jí wọn jẹ sálọ.
In fact, ẹ gbúdọ̀ jẹ́ Mọ́remí ìgbàanì. Ẹ bá wà lá. Ìmọ̀ tún wá pọ̀ fún wọn.
Ó ga.
Òye pọ̀. Ọlọ́run, in fact, complete package ni yín.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Orí ọ̀nkù mi á máa wú nílẹ̀.
Ah, orí wọn gbúdọ̀ wú, ohun tó dá lẹ́gbàá mú. A sì ṣe kudos sí yín. Tó à ń fèyí ṣe lọ ní ọjọ́ tòní, káfíńrí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú àwọn ọmọ ìyá aláyọ̀ ni Ọlá àti Ayọ̀ ń gbénú. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Tẹ́yìn náà bá ní ẹ̀bùn kan tó ṣe pàtàkì, tó ṣe gbòógì, tó ṣe wúyan gan láwùjọ, ẹ bá wa pàdé lórí gbogbo ẹ̀rọ alátagbà wa, pàápàá jùlọ lórí ẹ̀rọ alátagbà Instagram tí Ayọ̀ ń gbénú, @ayọ̀ngbénú_alága, ayọ̀ngbénú_alága. Bákan náà ni kí n máa fi àdàgbà ètò rọ̀ sí ọ̀dọ̀ Ọlá, ọmọ ọlọ́jọ́bí.
Ọmọ ọlọ́jọ́bí. Ṣé o ti ṣe gbé nǹkan ọjọ́bí wá?
Má worry, ó pọ̀ lẹ́sìn.
Gbogbo yín tájọ́ ṣe tó tẹ́ ní gbogbo yín pátápátá la kí pé ẹ ṣeun gan ni, ẹ kú àdúró tí ẹ kú ìfọmọnìyàn ṣe. Àlejò wa náà, ẹ ṣeun gan.
Ẹ ṣé lótú, ẹ ṣé.
Àdúpẹ́. Ilé àtọ̀nà tẹ́ fi sílẹ̀ láyọ̀ náà lẹ máa padà bá wọn.
Yes, ma.
Àmín, àmín.
Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Èdìdí ìfẹ́ tìyín gangan tí ò kọ́ mọ́ náà. Gbogbo bí tẹ́lẹ̀ tí bá mi pàdé pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé lórí gbogbo social media handles mi. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí. Tí ẹ̀ náà bá dàbí the Kush Cooks tẹ́ fẹ́ wá bá wa darapọ̀ lórí ètò, ẹ̀yin ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa, a máa rí, a sì máa fún yín ní èsì tó dára. Tẹ́ bá dàbí iléeṣẹ́ Avila Natural tí àwọn náà ń fún wa ní ẹ̀bùn pé ká fi máa fún àwọn àlejò wa, tẹ́yin náà fẹ́ kó ẹ̀bùn fún wa láti ṣe agbátẹrù ètò yìí, ẹ̀yin ṣáà ti jẹ́ ká mọ̀ Gbogbo ẹ̀ náà láti máa fi èsì tó dára sí fún yín. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní kejì púpọ̀ ṣókí.
Ṣókí báyìí
òun náà ni ọbẹ̀ oge. Bá a ti wá sọ pé dáadáa ayọ̀ lápàdé ńláàrọ̀ láyé náà wà ní àlàáfíà, kẹ́ máa jẹun tó dáa sí ọkàn yín. Àlejò wa, ẹ jẹ́ ká jọ juwọ́ sáwọn aráalé pé láyọ̀ láti pàdé wọn.
Láyọ̀ la pàdé o.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.